All right, my people, welcome back onto this channel. Well, this is another strong one reaching us, still on the matter. Yoruba Nation no going back. Exactly what it is, exactly what the people are talking about. My brother, my sister, it's no longer a joke. It's no longer a joke. Jejely and wirely, Baba Tinubu should just use the opportunity he has to declare Yoruba Nation. Or else, because the level to which it is right now is no longer a joke. All the Yoruba Nation agitators, the most especially the wise ones, are now looking for that avenue to, you know, get in touch with Baba Tinubu. Because as it stands, you see that 25%, you must meet up, oh, of which Baba no meet up. Without 25%, he can never become the president of Nigeria. And which 25% are we talking about? 25% in the FCT. For Abuja, he must get vote, 25% vote of the people in Abuja. Without that, you go nowhere. See this Peter Obi LP. Those people, they know wetin dem dey do. They no joke at all. Atiku no play. The last time Atiku and Shettima, they meet for one party, then they shake hands, people dey laugh, say, "Oh, see them, say they no dey fight themselves." Atiku no talk plenty because he know say dem go soon comot for there. Right now, as we dey talk, Baba Tinubu don fohùn sílẹ̀ that time say if dem try say dem wan bring am down because of the 25%, say wahala go dey, anarchy go dey for Nigeria. Say boys go rise up, dem go say forget it, nothing like that. Labour Party, international community wey dey support the truth, dem don say nothing go happen. In fact, for am to even no issue that statement alone, they don record am down. My brother, my sister, the best prayer now is let Baba declare Yoruba Nation jejely and wirely. Because right now, as it stands, there's no two ways. So the lawyers are very close, like they are tight. The lawyers of Peter Obi. In fact, right now, with what we are hearing, Atiku has mellowed. But person wey carry third position, wey dem say dem give third position, dem say na him win. Now Atiku don see, e be like say he don know what's up. Una know say as the whole thing dey go, Atiku himself, he don know, after he don do all him verification, everything, dem don see am say, though na him carry second, but Peter Obi na him get first. He don see am. That's why now he don mellow. But some people come think say, oh, e be like say na Tinubu don tell am say make he calm down, say make he no worry at all at all. He go, you know, give am some kind position, make him code am. But my brother, my sister, make we no lie to ourselves. As the whole thing dey go now, e be like say Baba Bola Ahmed Tinubu go leave that position o. Because right now, all the, you know, evidences against Baba Bola Ahmed Tinubu, I no sure e no fit win anything. To the extent they come even dey talk about, they come dey talk about the, you know, threat wey MC Oluomo give Nigerians that time, say if Igbo come out, say dem wan vote, say if you no come out, say you wan vote for APC, if you are not voting for APC, say make you sit down for house. All those threats na him all the lawyer carry come out o. All those evidences against Bola Ahmed Tinubu, they come dey talk say everything about Bola Ahmed Tinubu na threat, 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 threat. Say na by fire by force he wan take enter presidency. Say no be him win. Say na even APC people carry am enter. Say no be Nigeria carry am enter. Now, you know say dem be dey talk say dem wan rerun the election. But now, my brother, my sister, with wetin dey sup, hey, like this, like this, the best thing now be say make Baba Bola Ahmed Tinubu, make he just Use the opportunity wey he get now, make take use am declare Yorùbá nation. Ẹ̀yin tèmi, ṣó ti yé yín bẹ́ẹ̀? Kí bàbá ya fi opportunity tán nísìn kán fi sáré fi declare Yorùbá nation. Àwọn tí Yorùbá nation gan pàápàá, on their own side, àwọn gan ti rí i pé bó ṣe ń lọ yìí, àwọn ti rí láti ilẹ̀ pé bí Nàìjíríà, bí gbogbo wàhálà rọ̀gbọ̀dìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bí gbogbo ẹ̀ ṣe ń lọ, páwa gan àpàpà kúkú nídìí ẹ̀ náà, à nídìí wọn Nàìjíríà, àpàpà nídìí ẹ̀ náà tẹ́lẹ̀. Yorùbá nation no going back náà là ń pariwo láti ilẹ̀. So èwo lè wo? So now they are like, let Baba use the opportunity he has now. Opportunity baba nísìn kan tètè ya declare Yorùbá nation kí gbogbo ká mọ̀ bí tá a wà kọ́. Táwọn ọmọ Ìgbò bá wọlé, táwọn ọmọ Ìgbò bá wọlé dó àti àwọn táwọn ọmọ Ìgbò gan kò tí wàhálà ò tiẹ̀ sí ńbẹ̀ yẹn ná. A mọ̀ pé táwọn ọmọ Ìgbò bá tiẹ̀ wọlé, àwọn wọ́n mọ̀ ọ̀kan tó ń ṣe ná. Àjọlẹ̀pọ̀ ni àwọn Yorùbá ti fẹ́ wọn dáadáa, but táwùsá bá lọ wọlé, ibẹ̀ ni wàhálà wà. Yorùbá ti fẹ́ Ìgbò, Ìgbò ti fẹ́ Yorùbá, gbogbo àtijọ́ lẹ̀pọ̀. So ṣùgbọ́n táwùsá bá lọ wọlé, ibẹ̀ ni gòbé máa wà o. Àtíkù ò gbọ́dọ̀ wọlé o. Kókó gangan ni pé kí bàbá Tinubu wọ́n yà tètè declare Yorùbá nation, kí gbogbo wa ká tètè mọ̀ pé ok, àjẹmọ́nú tiwa nìyẹn. Gbogbo àwọn ọmọ Yorùbá nation sì wọ́n ti ń bẹ̀bẹ̀ pé bàbá ìjọ torí Ọlọ́run ẹ̀, àwa gan ti mọ̀ bóyá ń lọ láti ilẹ̀. So if you take a very good look at the way the whole issue was going, gbogbo bí MC Olúọmọ tó ṣe da gbogbo ẹ̀ tán ti wèrè bọ́ ńgbà yẹn, tán ní pé ah, pé ó dábàá àwọn ọmọ Ìgbò yìí wọ́n fẹ́ gba Èkó. Ká má parọ́ tanra wa, ká má parọ́, ká má jalè. Tá a bá rántí dáadáa ní time election, presidential election tí Peter Obi tó win Èkó, àtìgbà yẹn ni wọ́n ti ń rí i pé ó dàbí àwọn ọmọ Ìgbò wọ́n fẹ́ gba Èkó. Kò sí nǹkan tó jọ. Nǹkan tá a tún wá rí later ni pé nínú àwọn tí wọ́n tán dìbò fún Peter Obi ńgbà yẹn, àwọn ọmọ Yorùbá gan pọ̀ nù wọn. Nǹkan tẹ́lòmíì ò mọ̀ ó pọ̀ ju nǹkan tó mọ̀ lọ. Àwọn ọmọ Yorùbá pọ̀ nínú àwọn tí wọ́n tún dìbò fún Peter Obi ńgbà yẹn. Bàbá Tinubu ti wá rí i pé ah, ó dàbí àwọn ọmọ yìí, kí ni strategy tóun lè lò ló yẹ yín, kí ni strategy tóun lè lò tó máa fi pé àwọn ọmọ Yorùbá ṣàkíyèsí. Òun ni wọ́n fi wá lo ọpọlọ yẹn pé ah, pé àwọn ọmọ Ìgbò láwọn làwọn lè kó, wọ́n fẹ́ gba Èkó. Kò sẹ́ni tó sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gba Èkó níbì kankan. Nǹkan tó wà níbẹ̀ nísìnyí ni pé kí bàbá Bọ́lá Tinubu kán tètè yára mọ́, kán bá declare Yorùbá nation. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn dáadáa, ẹ máa pass information yẹn sí wọn báyìí. Kán tètè declare Yorùbá nation. At least ìyá méjì ò gbọ́dọ̀ jẹ òkú ìgbẹ́ wa. Ẹ̀yin tèmi, kò funny o, but a gbọ́dọ̀ tètè lajú, a gbọ́dọ̀ tètè lajú wálẹ̀ kí tàlùbọ́ má lọ kó wọ̀. Kò ń ṣe pé kí tàlùbọ́ kó tó kó wọ̀ o, kó má lọ kó wọ̀ ni. A ti ẹ̀ gbọ́dọ̀ gbà. Kò ń ṣe pé tàlùbọ́ máa tẹ̀ wá wọ̀ later, kó má lọ wọ̀ ni rárá. So nǹkan tá à ń sọ ńsìn ni pé kí gbogbo àwọn ọmọ Yorùbá, ibikíbi tẹ́ bá wà, ẹ jẹ́ ká parapọ̀. Wọ́n Nàìjíríà wa gan tí mọ̀ pé kò lè ṣe, ṣùgbọ́n kí àwọn ọmọ Haúsá má lọ wọlé ní kókó báyìí. Tẹ́ bá dẹ̀ rí bóyá ń lọ ńgbà yẹn, máa rí pé kí ló ń pè, MC Olúọmọ, nǹkan tó fi sáré yára mọ́ ńgbà yẹn ni pé ah, bó dàbí àwọn people yìí wọ́n strong gan. Tẹ́ bá dẹ̀ rántí dáadáa, gbogbo ìbò tán dì ńgbà yẹn tí àwọn ọmọ MC Olúọmọ fi wá jáde, tán fi dáná sun, tán lọ sí polling unit, tán dáná sun gbogbo material, gbogbo ẹ̀ làwọn ọmọ Ìgbò gbé jáde o. Bẹ́ẹ̀ ni, evidence pọ̀ against bàbá wa Tinubu bóyá ń lọ yìí. Ìtàn fi wá mú bàbá mọ́lẹ̀ gangan ní 25% l'Abuja yẹn. Bàbá ò dẹ̀ meet up and then nǹkan tó bó dẹ̀ ṣe ń lọ yìí, mo mọ̀ọ́mọ̀ ń sọ Yorùbá mọ́ ni o. So ó ní àwọn kankan tó jẹ́ pé kò ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ máa gbọ́. Bó dẹ̀ ṣe ń lọ ẹ̀ka jára wa sí tòótọ́. Ṣé ti rí constitution Nàìjíríà, àwa gan ò tiẹ̀ mọ̀ pé law lè rinlẹ̀ Nàìjíríà tó yìí. But level tá ti wà ń sìn, àwọn ọmọ Ìgbò ò ṣeré o. Wọn ò ṣeré rárá. So nǹkan tó ń ṣẹlẹ̀ gangan sìn ni wípé Gbogbo táwọn ọmọ, àwọn ọmọ MC Olúọmọ, gbogbo wọn tán fi ń da gbogbo ẹ̀rú, tán ṣe gbogbo ẹ̀, gbogbo fídíò yẹn, gbogbo ẹ̀ wà nílẹ̀ o. Ó ní gbogbo àwọn tán lé ní polling unit ńgbà yẹn, mọ̀ pé ó ní lady kan tó jáde ńgbà yẹn tó ní pé àpé gbogbo àwọn ọmọ, kí ló ń pè é, àwọn ọmọ MC Olúọmọ tán na gbogbo wọn ní polling unit, tán dáná sun gbogbo paper, tán ṣe gbogbo ẹ̀. Nǹkan náà kan tán record ńgbà yẹn. So gbogbo nǹkan tán lady yẹn, wọ́n náà gba fóònù lọ́wọ́ woman yẹn ńgbà yẹn, ó jáde. Ó ní pé but wọ́n delete gbogbo àwọn fídíò tó ń record, pé but wọ́n mọ̀ pé bọ́n yẹn delete fídíò yẹn, ó yìí wà ní recycle bin. Àwọn pé ìwọ tó bá mọ̀ nípa system, tó bá ti lọ sí recycle bin kó lọ delete everything, ẹ̀tàn jẹ́ ni tó kù o. So now gbogbo àwọn fídíò tán láwọn delete ní gbogbo time yẹn, bọ́n yẹn lọ sí recycle bin, wọ́n restore everything. Ó possible. So now evidences yẹn pọ̀ against Baba Tinubu. So lélẹ́yìí tó túmọ̀ sí wípé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, kò sure o, kò sure fún Baba Tinubu o. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tètè, ẹ tètè lajú, ẹ ká jára wa. Àwọn ọmọ Nàìjíríà báyìí, pẹ̀lú gbogbo bí epo tiẹ̀ ṣe ń wọ́n, tẹ́bí ti ṣe ń wọ́n gan, ó tiẹ̀ ti sú àwọn ọmọ Nàìjíríà gan. Àtẹ̀tí gbọ́ táwọn ọmọ Yorùbá kankan ti ń jáde tẹ́lẹ̀ tán ti ń ní pé ó dàbí a máa tún ìbò yìí dì, a máa tún dì, pé a kúkú understand nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó ń fi wá dán wò. Apart from àwọn tó jẹ́ pé wọ́n ń rí jájẹ, ó yé yín, àwọn tó ń rí jájẹ lára àwọn olóṣèlú, àwọn tó ti jẹ nínú national cake. So now opportunity tó wà nílẹ̀ ni pé kí bàbá yà tètè declare Yorùbá nation. Àwọn ọmọ Yorùbá ti ń jáde síta, àwọn ọmọ Yorùbá nation, àwọn ọmọ Yorùbá tó tọ́, wọ́n ti ń pariwo síta pé bàbá, torí Ọlọ́run, ẹ máa bọ̀ ńlé, ẹ máa bọ̀ ńlé o. A lè blame àwọn ọmọ Ìgbò. No, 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 no. Nǹkan tó fi ń san gangan ni wọ́n ń tẹ̀lé báyìí. A lè blame anybody at all, at all. We can't blame anybody. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mò ń fi Yorùbá mix ẹ̀ díẹ̀díẹ̀. Bó ṣe máa máa lọ díẹ̀díẹ̀ náà ni ẹ mọ̀. Ó ní àwọn kankan tó jẹ́ pé bá ṣe máa máa sọ yìí, a máa máa no, a máa máa, a gbọdọ̀ jẹ́ kí wọ́n máa gbọ́ gbogbo òyìnbó yẹn náà, a máa máa mix ẹ̀ náà ni. Níwọ̀n ìgbà tó jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá náà là ń jà fún. Ó yé yín. A máa máa mix ẹ̀, ó máa máa wọnú ra wọn, a máa jáde. So a lè blame àwọn ọmọ Ìgbò. So ní báyìí, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá ni, ní kíákíá ló ní wàrà ń ṣe sà. Bẹ́ẹ̀ ni. Let everybody know, call the other person to tell it out to whoever he can get to. Baba Bola Ahmed Tinubu, ẹ fi opportunity ẹ bá fi declare Yorùbá nation. Bẹ́ẹ̀ ni, na so e go be. Yoruba nation no going back, and exactly what it is, my people. Onto this one, what more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you're just joining us on this channel for the first time. All right, thanks and God bless.